Ẹ máa lẹ́ńbẹ̀ ń tónílé tàlejò tọmọdé tàgbàlá kí akínyìn pé ẹ káàbọ̀ sí ètò Ìgbà Ìwáṣẹ̀ lórí ìkànnì Yorùbá Broadcasting Network. Àyìn orúkọ tèmi ò yí padà nígbà káàkan, Michael ọmọ Akínọlá tí gbogbo èèyàn mọ̀ sí Àkàrọ̀. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò kú ní dí, bákan náà ni ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ lágbára ọba mi Èdùmàrè. Ẹ̀yin lónìí nínú ètò Ìgbà Ìwáṣẹ̀ ní ìkànnì Yorùbá Broadcasting Network, níbi tá a ti máa ń gbé àwọn nǹkan ilẹ̀ Yorùbá tá a fi ń gbé lárugẹ, tá a ti ń sa àwọn nǹkan méjì mẹ́ta tó ta kókó tí gbogbo ọmọ káàárọ̀ òjìrè ń gbà míì tí a ò mọ ìtumọ̀ rẹ̀. Lónìí à ń sọ̀rọ̀ nípa àwọn àkàndá ọmọ ńlẹ̀ káàárọ̀ òjìrè ńlẹ̀ Yorùbá. Lára àwọn àkàndá tá a fẹ́ sọ lónìí, òun náà ni à ń pè ní ọ̀kẹ́. Ẹlòmíì á máa pè ní ọ̀kẹ́, kò mọ ohun tó ń pè ní ọ̀kẹ́. Ẹlòmíì kan ń jẹ́ ọ̀kẹ́, kò tiẹ̀ mọ ìdí tá a ṣe sọ́lọ̀kẹ́. Torí ẹ̀ ní ìkànnì Yorùbá Broadcasting Network tí à ń ṣe ètò Ìgbà Ìwáṣẹ̀ láti lè máa mú àwọn nǹkan ìjáde láti fi wọ̀n fún gbogbo tẹrútọmọ. Tá a bá sọ̀rọ̀ nípa ọ̀kẹ́ ńlẹ̀ káàárọ̀ òjíire, ọ̀kẹ́ jẹ́ àwọn ọmọ tí àwọn ìyá wọn bá ti ń rọbí. Gbogbo alamọ tó pè ní ibi ọmọ, ó dára ló dáadáa mọ̀ wípé bá a bá bí ọmọ tán, ibi ọmọ tẹ̀lé. Bíi ti ọ̀kẹ́ kọ́ o, inú àpò ni ọ̀kẹ́ máa ń wà. Yẹn ni pé inú ibi ọmọ gan ni ọ̀kẹ́ máa ń wà. Torí ẹ̀ la ṣe máa ń pè wọ́n ní ọ̀kẹ́. Ọ̀kẹ́, ìwọ tí o bá ń pè ní ọ̀kẹ́, ìyẹn ni pé inú àpò ló wà nígbà tá a máa bí ọ. Torí ẹ̀ ni àwọn bàbá wa láyé àtijọ́ ni wọ́n ṣe máa ń kí ọ̀kẹ́ délédélé. Wọ́n kì wọ́n wípé ọ̀kẹ́ o, ọmọ aráyé gbọ́dọ̀ ọtú àdìdì tú lọ́ba ọ̀kẹ́ dẹrù ara rẹ̀. Ọ̀tọ̀ lówó ọ̀kẹ́, ọ̀tọ̀ lọ̀kẹ́ owó, ọ̀tọ̀ lọ̀kẹ́ àpò, ọ̀tọ̀ lọ̀kẹ́ tó sa ọ̀kẹ́ dì. Mo ní ọ̀kẹ́ ògbẹ́ni gbọ́jà aláyé, ọ̀kẹ́ ògbẹ́ ní bínú, ẹni tó bá rí ló kúkú ń bà á lọ, ọ̀kẹ́ owó. Báyìí ni àwọn bàbá wa ṣe ń kí ọ̀kẹ́ láyé àtijọ́. Ayin kò ní dùn púpọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge o. Ẹ̀sìn adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun lágbára Olódùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní di lágbára bá àbí Èdùmàrè. Bẹ́ẹ̀ bá fẹ́ máa gbádùn wa ní gbogbo ìgbà, ẹ ká lọ sí orí ayélujára tá a wà yìí ní YouTube tá a wà yìí, ẹ kàn bá wa subscribe sórí Yorùbá Broadcasting Network. Orúkọ tèmi ò yí padà, gbogbo yín ti mọ̀ náà ni Michael ọmọ Akínọlá tí gbogbo èèyàn mọ̀ sí Àkàrọ̀. Bákan náà ni mo kí olóòtú mi lẹ́ẹ̀kan sí, ayin Kẹ́hìndé ọmọ Fọlárìn. Ẹ ṣé àdúpẹ́.
Ẹ subscribe sí orí YouTube channel Yorùbá Broadcasting Network láti di shareholder lórí àwọn ètò wa jàǹkànjàǹkàn. Yorùbá Broadcasting Network fún ìgbèdìde àṣà Yorùbá.